Ẹ jẹ́ ká analyse fídíò Lanre Ajíbọ́lá, ọmọ àbúrò Lizzy, tó ṣe lánàá. I took my time before I'm making this analysis. Ṣe mọ̀ pé analysis mi ó máa ń gbà ski gan. And I'm going to draw two conclusions. I'm going to draw two conclusions. First thing first, gbogbo wa la mọ̀ pé gbogbo nǹkan tí Lizzy sọ nípa Lanre, 80% of it is a lie. Òun kiri pure water láti 1980, òun jẹ́ gbogbo yẹn rọ́ ni. Ọjọ́ tí Lizzy sọ pé àbúrò òun dé, ó wá sílé òun, ó rí àwọn mọ́tò òun, ó sọ pé àǹtí mi máa jogún yín, irọ́ ni. Téèyàn bá tiẹ̀ fẹ́ jogún ẹ̀ gan, ṣé yé yín? Téèyàn bá ti fẹ́ jogún ẹ̀ gan, wọ́n ò sọ ọ́ lójú ẹ̀ náà. Èèyàn tó bá fẹ́ pa ẹ́, tó bá fẹ́ jogún ẹ̀, ò ní sọ ọ́ lójú ẹ̀, ò ní mọ̀, kò ní bá ẹ jà, ẹ ní lose content, ẹ ní lose ara yín. That is it. Ìgbà tí láti fẹ́ wá lù ẹ̀ jìbìtì, kí ló sọ fún Fọlá? Ó ní kó tọ́jú òbò ẹ̀, ó ní ṣó mọ reason tóun fi lọ. Ṣó rántí? So àwọn nǹkan kan wà tó jẹ́ pé as èèyàn tó sọ pé class captain lòun, tó bá sọ a lot of things, èèyàn kan máa wọ̀ ẹ́ pé ẹ yà fílẹ̀, ẹ jẹ́ kó rojọ́, ẹjọ́ ló fẹ́ rò kí ló fẹ́ tà. So first thing first ni pé mo rí a lot of people coming from one aspect that they said Lizzy ò jẹ àbúrò ẹ̀ ní nǹkan kan. Òótọ́ ni, mi ò lè parọ́. Ṣùgbọ́n torí kéèyàn má bàa jìyà ló ṣe máa ń yá má jìyà lọ́fà. Wọ́n ní tó bá domi síwájú, wàá tẹ̀lẹ̀ tútù. Ẹ rò débẹ̀ yẹn. You're picking the context out of. I've seen a lot of people, ẹ ṣé láyé yẹ kó ṣe bẹ́yẹn, ṣé láyé yẹ kó ṣe bẹ́yẹn. See, mo máa ń sọ kíní kan fún yín. You want to receive loyalty níbi tó ò ṣe loyalty sí. For how many years ní Lanre àti Lizzy tán fi ní contact ara wọn? Ṣe rò pé kí ló fàjà? Kí ló fàjà tó jẹ́ pé Lizzy ń seize passport ẹ̀? Ṣe mọ̀ pé Lizzy sọ gbogbo nǹkan, kò sọ̀rọ̀ passport yẹn torí pé kò ní nǹkan tó fẹ́ fi tako ẹ̀ ni. But ó lè pa oríṣiríṣi irọ́. Òun ló rán kinní ní school. Ọmọ yẹn ti jáde, ó ní kò rán òun anything. Grandma ló rán òun ní school láti kékeré tí tóun fi dé, tóun fi jáde primary school. Then ìyá òun wá rán òun gbogbo secondary school. So ibo ni Lizzy ti rán òun school? Lizzy nìkan ló rán gbogbo èèyàn. Báwo ló ṣe máa jẹ́ ọmọ 4 years old tó wá jẹ́ pé pure water ló fi ń rán ọmọ 2 years old ní school? Does it make any sense? Àní nǹkan tó máa ń sọ fáwọn people ẹ̀ nìyẹn, tó jẹ́ pé most of them, they will believe because bọ́n ṣe wà yẹn, anything tó bá ti gbélé wọn lọ́wọ́, they believe. They believe that Lizzy is their God and their saviour. They don't fact check anything because lójú tiwọn, báwo ni Lizzy ṣe máa sọ fún yín pé 4 years old ló ń ti ń ta pure water? How now? Number one, the year does not tally. Number two, 4 years old, come on now. Ọjọ́ wo náà bí ẹ ọmọ 4 years old? Ọmọ 4 years old láyé ìsìn gan, kí ló fẹ́ tà? So pure water yẹn táwọn àgbàlagbà wà ń bẹ, éèjì wo nìyá ẹ̀ gan bí ẹ? Ṣe ìyá ẹ̀ ò ní iṣẹ́ tó ń ṣe ni? Pure water yẹn táwọn àgbàlagbà wà ń bẹ, wọn wà ní ṣiṣẹ́, wọn máa gbé pure water lórí ọmọ 4 years old. Àá, ṣèbí Lanre sọ pé ní ìyá ìyá oníyà òun náà ní bàbá. Those people are still young as at then. Nígbà tẹ́yìn méjèèjì jẹ́ 4 and 2 years old, they are still young, so they are very active. Wọn kì í ṣe àgbàlagbà bí arúgbó. So báwo ni ìyá tó bí ọmọ 4 years old, igi àkọ́ṣẹ́ ẹ̀ ní Lizzy, máa wá gbé pure water lórí ọmọ 4 years old? Ẹ̀ kì í ronú dé gbogbo bẹ̀yẹn, àbí ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀? Igi àkọ́ṣẹ́ èèyàn nígbà tá ara sì le dáadáa, ó wá gbé pure water lórí ọmọ 4 years old pé kó lọ kiri ẹ̀. Possible? Kò tó wá kiri ẹ̀ pé ó fẹ́ fi jẹun, ó fẹ́ ó kiri ẹ̀ pé kó lè fi rán àbúrò ọmọ 2 years old. Ah ah, báwo lèèyàn ṣe máa ń parọ́ bẹ́yẹn kó fi rán àbúrò primary school? Ṣé Lizzy nǹkan fara ẹ̀ ò lọ primary? Ọmọ 4 years old àti ọmọ 2 years old, wọ́n máa wá primary one or primary nursery one láyé ọjọ́. Ṣé Lizzy fún ara ẹ̀ gan ò lọ primary school? But ẹ ṣáà fi gbogbo yẹn lẹ̀. That is what she want to say. Bọ̀bọ́ yẹn ti debunk ẹ̀. That thing ni pé mo fẹ́ fún yín ní example kan tí mo tún fẹ́ kẹ́ tún dì mọ́ sí.
Tó bá ṣe dáadáa síyàn náà máa dúró tì ẹ́ níjọ́ tó bá níṣòro, ṣùgbọ́n tó o bá ṣe dáadáa síyàn, wọn ò ní dúró tì ẹ́ o. That is the law of life. Ò bá jẹ́ àbúrò ẹ̀, ò bá jẹ́ ọ̀rẹ́, ò bá jẹ́ anybody tó bá lè jẹ́, ò bá jẹ́ colleagues ẹ̀. Lizzy and Lanre, they are not in good terms. Kì í dẹ́ ṣe pé okay o, okay, ọ̀rọ̀ kékeré ṣẹlẹ̀ láàrin mi àti ọmọ ìyá mi. Even with the things Lizzy accused Lanre of doing and the thing Lanre accused Lizzy of doing, ìjà yẹn kì í ṣe ìjà tó lè parí. Lizzy to Lizzy, ó ní Lanre sọ pé à ẹ wo gbogbo káà yín, òun ló máa jogún yín. To Lanre, Lanre sọ pé òun ní visa bíi méjì sí mẹ́ta. Lizzy seize the passport o, kò jẹ́ kóun travel. Ṣé ìjà yẹn wá jẹ́jà tó lè parí? Eléyìí sọ pé lè fẹ́ bà tòun jẹ́, eléyìí sọ pé lè fẹ́ bà tòun jẹ́. Kì í ṣọmọ ìyá nìyẹn o, kì í ṣèjà ọmọ ìyá nìyẹn, kì í ṣèjà pé ìwọ nìkan ló kù fún mi nìyẹn. Ìjà tó jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ fẹ́ jọ bà tara yín jẹ́. So there is no more loyalty there. That is one clause tẹ́ ẹ understand. Ká tẹ̀ gbà pé Lizzy ò parọ́, ká gbà pé Lanre ò parọ́, ká sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ìjà pé ẹ̀yin méjèèjì jọ fẹ́ bà tara yín jẹ́, ẹ kì í ṣọmọ ìyá mọ́. Ọmọ ìyá ẹ̀ ò lè sọ pé òun fẹ́ bà tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ kì í ṣe ọmọ ìyá mọ́. So loyalty tẹ́ ẹ expect yẹn kò possible. Kò possible. Lanre is never going to be loyal to Lizzy. Lizzy is never going to be loyal to Lanre. Ṣe rí i pé it's easy for Lizzy láti dá ọ̀rọ̀ Lanre síta, bó ṣe easy fún Lanre náà láti dá ọ̀rọ̀ Lizzy síta, because okùn ọmọ ìyá ti já láàrin àwọn méjèèjì. Ẹni kó máa rògbò òun nìkan ló kù mọ́. Ṣé Lizzy wùwà ìwọ nìkan ló kù mọ́ mi fún àbúrò ẹ? Ẹni ẹ ṣé tí Lizzy ò bá lówó náà, ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Ṣe bó o ti lówó, nǹkan tó máa fi empower àbúrò ẹ̀, kò sí bó ṣe ń bá àbúrò ẹ̀ jà, kò sí. Tó bá gbọ́ pé irú situation yẹn ló wà, o dẹ̀ tí wá jẹ́yàn tó ti gánú ayé, o ò ní fi ilẹ̀ sí irú situation yẹn. Tó bá tẹ̀ mọ́ pé ò fẹ́ kó súnmọ́ ẹ, bóyá nǹkan tó sọ òótọ́ ni, at least kò ń ṣe pé o ò ní lè gbálé fún, o ò ní lè fún ní, àbí kó tiẹ̀ jẹ́ pé owó ló máa fún, kó fún Lanre ní 1 million, pé Lanre, 1 million tí máa fún ẹ nìyẹn o, ìwọ náà lọ fi wá nǹkan ṣe. Lizzy lágbára ẹ̀ náà, ṣùgbọ́n pín owó lórí social media, bọ̀ ẹ̀jẹ̀ ẹ̀, bọ̀ èèyàn tó jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ kò lè ṣe nǹkan kan fún. Ibi ojú tí mo fẹ́ kẹ́ ẹ fi gbà wò nìyẹn. Òun gbé Range, ẹ̀ òun gbé G-Wagon kiri, òun wọ private jet kiri, àbúrò ẹ̀ ò róúnjẹ jẹ. Lizzy doesn't owe him anything, but èèyàn kan tó kù fún ẹ àsọmọ ìyá kò rí oúnjẹ jẹ, wọ́n ní kò tiẹ̀ rí lé gbé, kò ráṣọ wọ̀. Ẹ wá sọ pé ṣó yẹ kó betray sister ẹ̀? Ah ah. Ó máa betray ẹ̀ náà. Ó máa betray ẹ̀ náà. And that is not even betrayal. Ẹni tó bá béèrè orúkọ ìyá sister kò ní dá. Báwo ni ò ṣe ní dá? Ẹ mọ nǹkan táwọn yẹn promise ẹ. The sister that doesn't care about you, that only care about herself, and you saw somebody else that is coming to. Ẹ wo little interview tí Arija ń ṣe fún àbúrò Lizzy. Ẹ wo, wọ́n ti ra fóònù fún, wọ́n ti fún lówó, ó ti change lẹ́nu ọjọ́ wo sọ́jọ́ wo, within how many days ó ti change. It look like there is hope. The hope that her sister cannot give her, strangers are giving her. Ṣọlá pé ò kì í ṣe sínú ilé. This is not even about the guy himself. Ṣọlá pé ò kì í ṣe sínú ilé, ìta ló máa ń ṣoore sí. Reason best known to her. Òun ló mọ reason tó ń fi ṣe bẹ́yẹn. Báwo náà ṣe máa sọ fún ẹ pé àbúrò ẹ̀ ò róúnjẹ jẹ, tẹ wá sọ pé she is not indebted to her sister, but àwọn tó stranger tó mọ̀ rí, wọ́n ń jẹun náà, òun send nǹkan sí wọn, òun empower wọn. Ex baby mama Arijan tó lọ gbé wá, ṣebí ìwọ ló empower ẹ̀ tó ń dúpẹ́. So kí la wá sọ? Ṣe rí another thing tí mo tẹ̀ tún rí lórí social media yẹn ni pé mọ̀mọ́ Mo ti explain kinní kan fún yín pa mọ̀mọ́. Aṣábíkiri ni mọ̀mọ́. Mọ̀mọ́ want Lizzy to embrace her. That is why Mọ̀mọ́ is attacking Arijan. Mọ̀mọ́ bó ṣe wà yẹn, she want Lizzy to embrace her. She's not loyal to anybody. That is why she's attacking Arijan. Arijan ò ṣe nǹkan kan tó bad. Give and take nílé ayé. If Lizzy did not bring Arijan's family out, Arijan will not bring Lizzy's brother out as well. So how is what Arijan did, how is it bad? Ṣebí Lizzy ló máa ń kó family èèyàn síta. Ìgbà tí mọ̀mọ́ ń ṣe tiẹ̀ àti Lizzy tọ́jọ́ ń gbà lọ́wọ́ ara wọn, was mọ̀mọ́ not shaping for her, dragging her every day? Hmm? But immediately somebody else drag Lizzy, Mama have a problem with the person. He's saying a lot about that woman. She's unstable. She's unstable. Mental problem ni. Nǹkan tẹ́yin ò lè gbà lẹ́fẹ́ kéèyàn míì gbà. Nǹkan tẹ́yin ò lè gbà, mọ̀mọ́. Kí Lizzy lọ gbé Baba Brown Shoe wá. Àbí anybody, okay, kó lọ gbé Baba Tina wá. Pé Baba Brown Shoe ìlú òyìnbó ló wà, òun tiẹ̀ sì ní nǹkan tó ń ṣe. Kó lọ gbé Baba Tina wá. Kó bẹ̀rẹ̀ sí interview Baba Tina, kó empower Baba Tina. Ṣé ẹ̀yin ò ní lọ gbé èèyàn tó relate mọ́ Lizzy wá? Ẹni torí àìríṣẹ́ ṣe ni. Arijan is a celebrity. Ó dẹ̀ ṣe ń ṣe fíìmù. He's a Nollywood actor. Mọ̀mọ́, iṣẹ́ wo lẹ̀yin ń ṣe fún ara yín? Ẹni kó lọ kọ́ mechanic torí pé kò ríṣẹ́ ṣe ni. You want Lizzy to be winning in everything she's doing with people. Tó máa ń béèrè pé hypocrisy ní ayé yìí. This woman is really unstable. Ṣebí give and take ni. This is what Lizzy starts. She started it by herself. Why are you now crying on her behalf? Kí ló ń dé tẹ́ ń bá ké, tẹ́ ń sunkún fún? Ìgbà tó ń ṣe sáwọn èèyàn, did you come out? You were enjoying it now. So nobody should answer Lizzy again. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ Arijan nìkan tó ṣe sí Lizzy, ẹ kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ṣebí ẹ gbé àlùjọ wá kó wá ṣe the same thing fún Dorcas. Àbí ṣàgbàgbé ni? What is this woman even talking about? Ṣebí ẹ̀yin gbé àlùjọ wá kó wá máa sọ everything, kó wá máa parọ́ mọ́ Dorcas lórí social media. You did the same thing now. If Dorcas has given you the ọmọ yẹn ò fún yín opportunity, torí ó yẹ kí Dorcas tẹ́ bá go low kó nǹkan go low wà, ó yẹ kó gbé kíni, ó yẹ kóun náà gbéyàn kan wá, bóyá àwọn tó ti dó Tina kán wá fi Tina ṣẹ̀sín lórí online. You want to dish ẹ̀yin àti Ṣọlá pé ṣe ti rí pé kò fẹ́ẹ̀ sí yàtọ̀ láàrin ẹ̀yin méjèèjì, but you don't want to take. Nǹkan tí Lizzy ṣe fún Arijan, ẹ̀yin náà ṣe fún Dorcas. Though that is why it's easy for you to relate to Lizzy. Òun bá yàn jà, ó ṣe bẹ́ẹ̀ nìyẹn báńtà. Why do you have to drag other people into it? Ẹ̀yin dẹ̀ sọ pé nǹkan tá Arijan ṣe ò dáa, ẹ̀yin náà lẹ lọ gbé ex wọnú, tẹ gbé ex wọnú wá, tẹ fẹ́ fi wá bá wọnú jà. Mọ̀mọ́, think. At this point, you see, ó dàbẹ̀ ni pé we are now understanding that it's not Lizzy that have the problem. Wọ́n ní ẹni tó gbé epo lájà ò kì í ṣọlẹ̀. Ẹ̀yin lẹ́ ń gbà lọ́wọ́ ẹ̀, á jẹ́ pé ẹ̀yin gangan lẹ́ ń fi iná sí kinní yẹn lábẹ́. Ẹ̀yin lẹ́ ń fún ní go ahead. Ẹ̀yin lẹ́ ń fún ní kinní torí ó yẹ kó ti stop láti ọjọ́ yìí. Nǹkan tí Lizzy ń ṣe, ìbàjẹ́ tí Lizzy ń ṣe, ẹ̀yin náà ti ṣe within the space of 2-3 months lórí social media yìí náà. Àwọn yẹn ò dá yín lónìí. Ó yẹ kí wọnú náà lọ gbé boyfriend Tina wá, àwọn tó do tán ja jù lẹ́. Àbí kí Dorcas náà lọ gbé boyfriend Yana wá, kọ́ wá máa describe yín, describe ayé àwọn ọmọ yín. That is why it's easy for you to support Lizzy. You support somebody that is bullying somebody, and when people defend themselves, it's a problem. Nǹkan téèyàn bá ní Mo ní ara àjà lẹ́yìn wà ló máa fi báyàn jà. If you go to this length, I'm going to go to that length too. Ẹ̀sìn tẹ̀yìn ò bá ṣe lórí social media mọ̀mọ́, tó bá yẹ pé àwọn girls méjì yẹn, tó bá yẹ pé wọ́n fẹ́ deal pẹ̀lú yín, àwọn ọmọ yín náà bá fi ṣẹ̀sín lórí social media, but they left you alone. Yíyọ ọ̀tẹ̀kùn kì máa ń ṣe tójú. Ẹ ti hùwà àgbàyà sáwọn ọmọ kéékèèké méjì lórí social media. Kì í ṣe pé wọn ò ní weapon láti bá yín jà, wọ́n kàn ń wò yín. Wọ́n fi ìyá òṣì lẹ́jà rẹ̀. Wọ́n dẹ̀ tún understand kinní kan pé táwọn bá lọ engage pẹ̀lú yín, àwọn máa máa fún yín views ni, but táwọn bá fi yín lẹ̀ kẹ́ ẹ padán ọwọ́ yín, egun tó kọ́kọ́ jó lọ̀rọ̀ yín, ìran kọ́lẹ̀ ń wò gbẹ̀yìn sí. Eégún tó kọ́kọ́ jó, ìran kọ́lẹ̀ ń wò gbẹ̀yìn sí. Àwọn Dorcas ló lè fi yín lẹ̀ o. Tẹ bá bẹ́ lómi ìdánwò, ojú tí náà bó. Bẹ́ẹ̀ ni, tẹ bá béèyàn mí ìdánwò, ẹ̀sìn tó máa fi tí náà ṣe lórí social media. Bọ̀ àwọn yẹn, wọn ò kàn fẹ́ ṣe kí ni, wọn ò kàn fẹ́ dá yín lóhùn. Ẹ̀yin máa ń rò pé okay, the only person tó lè bá yín jà làwọn tó wà lórí social media. The people that are not in fracas, wọ́n sán lórí ju àwọn speaker fracas lọ. Wọ́n sán lórí àwọn tí ò sínú fracas. That is why it's so hard for you to believe that Portable will reply Lizzy like that. Àwọn èèyàn kì í take shit. The people that are not in fracas. In as much Lizzy ló lọ tọpinpin baby mama Portable, so kí ló wá ṣẹlẹ̀ tí Portable ò ní lọ tọpinpin àbúrò Lizzy? Give and take ni. Bẹ́ẹ̀ni, give and take ni. So you want Lizzy to win and you want Portable to be quiet. If Lizzy stop, Portable will stop. If Lizzy did not stop, ayé ẹ̀ máa bàjẹ́ ní lọ́wọ́ Portable. Simple. Ọ̀rá for ọ̀rá ni. Bọ̀ ẹ̀yin àgbà òfò, ẹ fẹ́ kíkan dákẹ́ fún kan. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe rédèrèdè lórí nínú àwọn méjèèjì? Ẹni kí Portable lọ ṣe mẹkáníìkì o, kó lọ ṣe kinní kan. Ẹ wo ẹ láàárín Ajíbọ́lá àbí kí lorúkọ ẹ, àbúrò Lizzy, ìwọ ti bẹ̀rẹ̀ sí í ráàánú gbà nìyẹn. Bàbá tán, bàbá kú ni àbí bàbá kú, bàbá kú ni. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í ṣàánú ẹ̀ ni, because billionaire ojú àlà ní Ṣọlá pé tí ò kì í rán èèyàn kankan lọ́wọ́. Ẹ̀kígbe ládùúró owure, ṣó lè ṣoore fábùrú ẹ̀ kábùrú ẹ̀ jáde? Ó ń ṣoore fábùrú, àbúrò òrò ń jẹjẹ. So mọ̀mọ́, ẹ bá mi bèèrè lọ́wọ́ ìyá, how is Portable responsible for a baby mama? Ẹ ṣe sọ fún Fatima kò lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀. How is Portable responsible for a baby mama too? Gbogbo script tí Lizozo kọ fún Fatima wípé kó parọ́ pọ́n completed building ló ń gbé nísìnyí, òun ní owó lọ́ọ̀yà. Èèyàn tó ń gbé lọ́n completed building, òun ti ní lọ́ọ̀yà. Wọ́n ní kó mọ́ ọmọ wá kán ṣe DNA. No be you dey say that this is your husband? Ẹ mọ́ ọmọ lọ kán ṣe DNA now. Ó ní ọ̀ǹtí tí lọ́ọ̀yà bá wá. So how is Portable responsible for that? Mo bèrè question kan mo tó bá yẹ pé àbúrò láti ṣé àwọn àbúrò láti ṣé wọn ò róúnjẹ jẹ? Lizzy máa ṣe oore oore àṣetì, ẹ̀jẹ̀ tiẹ̀ òótọ́ abájọ tó fi ń ṣẹ̀sìn. Ẹ wò ó kè tẹ́ bá tẹ̀ gbàgbé láàrin sàárè ìyá ẹ̀ tí ò tún tọ́jú ńkọ́? Sàárè ìyá ẹ̀ tí ò tọ́jú, ṣé láàrin tún ló tún fà yín? Mo ní ọmọ pọ̀, ọmọ pọ̀ bí ọsàn ní Lizzy. Ṣé láàrin ni ò tún jẹ́ kó tún tọ́jú sàárè ìyá ẹ̀? Tá bá máa wí, á lóun ti ń gun katapila láti inú oyún. Sàárè ìyá ẹ̀ tó sàn yẹn nǹkan. Wọ́n ní òun fẹ́ ẹ̀sìn màámi, òun fẹ́ ẹ̀sìn màámi. Ṣé èèyàn náà ń bá sọ? Tó bá tiẹ̀ máa ẹ̀sùn, ṣé èèyàn sọ pé kò má lè tún bẹ́yẹn ṣe? So which loyalty are you expecting Larry to do? For somebody that sees his passport for him not to have opportunity to travel abroad. Ó kàn ọmọ ìyá ti já láàrin àwọn méjèèjì. Kò ràn án lọ́wọ́, kò assist ẹ̀. Kò tiẹ̀ wá ń ṣe débi oúnjẹ. Àwa tá a máa rí àwọn homeless tá a máa fún wọn ní nǹkan kan jẹ. Máa wá jẹ́ àbúrò wa.
Ni ò wá ní róúnjẹ jẹ. Wọ́n ní beer parlour ló ń sùn sí, ilẹ̀ ẹlẹ́ ló ń sùn sí, kò tí kò wẹ̀ for days, bí aṣọ kan péré ló wà lọ́rùn ẹ̀. Àwa nílè sọ pé òkè ó yá, máa bọ̀. Tó bá tẹ̀ yẹ kó oúnjẹ ni, tó ń jẹ bá ti kúrò nínú ìṣẹ̀kú fẹ́rẹ́fẹ́, kò sírú ẹ̀ṣẹ̀ táàbúrò ẹ̀ lè ṣẹ̀ tó máa wà nù position yẹn. Tẹ́wọ́n máa kígbe Arijan, Arijan, nǹkan tí Lanre ṣe ò dáa, nǹkan tí Arijan ṣe ò dáa. Give and take ni. Tí Lizzy bá mọ̀ pé òun ò fẹ́rù nǹkan báyìí, òun náà should not go for people's family again. Simple. As of right now, ṣebí Lizzy ṣì ń kọ́ RIP sórí ọ̀tá àwọn ọmọ Arijan àti ìyá àjàràbùkà. Ojú yín fọ́ ẹ̀rí yẹn, ojú yín fọ́ ẹ̀rí yẹn. Ṣebí Lizzy ṣì ń kọ́ RIP sórí àwọn ọmọ ọ̀tá àwọn Arijan. Ṣé Arijan kọ́ RIP ni? Ó táwọn dá padà pẹ̀lú orin nínà. Kí ló fi ń ṣèyàn? Èèyàn kan ní kọ́kọ́ ló lẹ́nu. Ẹ wá fẹ́ shut Arijan up torí Lizzy. Ẹ̀yin àgbà rádaràda yìí, very very biased woman. Àṣẹ lapdog Lizzy ní àti ní yóò tún sí ẹ̀yin àti amẹ̀bù. Ẹ̀rí bá ṣe rí yín ṣe tú wípé àṣẹ ẹ̀yin gangan lẹ̀ ń kí Lizzy lẹ́yìn, ẹ̀yin Lizzy lẹ́wà, ẹ̀yin gangan lẹ̀ ń fún ní kinní. Ó mà ṣe o.